Ara.
Yes, sir.
Jọ wá sáré lọ sí downtown. Kó lọ bá mi ra shawarma wá.
Ah, downtown. Ah, downtown jìn. Ó jìn, that's like 2 hours to and fro.
Mo mọ̀. Ah, yeah, shawarma bẹ̀ ló wù mí jẹ.
Yeah, but àwọn people tó wà ní few minutes away yẹn, àwọn yẹn ṣì pay náà, ẹ jẹ́ ká rà ń bẹ̀.
Mi ì fẹ́ shawarma tiwọn. Ti downtown ni mo fẹ́, wá sáré lọ bá mi rà, okay?
Oh, ah, ah, ṣebí na the shawarma wey you go buy for bros the other time? Tó ń sọ pé àwọn like ẹ̀.
Bro, na him.
Lóde, mo ní mi ò jẹ yẹn. Ó purge mi now. Ti downtown ni mo fẹ́. Gbà, kó wá kọ́kọ́ ya sábó, kó ṣẹ́ owó yìí. Ló máa fi lọ rà. Just one shawarma.
$1.
Ẹ.
Màá kọ́kọ́ lọ ṣe ní Sábó.
Kí ló rà dé?
Ẹ̀gbọ́n tí bá máa fi lọ Sábó, tí àwọn àbókí wọn kọ́kọ́ máa ya wèrè, owó yẹn wọ́n máa ṣẹ́ ń ṣekúṣẹ́ ní one.
Ṣebí mi mo lówó mi. Iye tó bá ń wù wọ́n kọ́ṣẹ́ lọ Sábó, from there downtown, shawarma kan péré, just one, it's fine.
4 hours nìyẹn náà. Ẹ mọ̀ pé irun sìn bí mi ṣe lálejò tó jẹ́ pé babe mi wá mi wá yìí, èmi máa fi pé mi ò ní lè filẹ̀ wọn, ọkùnrin tó mọ obìnrin tọ́jú. So ẹ gbà, ẹ rán Yẹlé.
You are stupid. Ṣé mi ò rí Yẹlé ń bẹ̀ kí n tó sọ pé kí ìwọ lọ ra shawarma wá fún mi ni? Wọ́n ló máa sọ ẹni tí máa ránṣẹ́ ni.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n help situation yẹn. Èmi ní náírà lọ. So kémi fún ẹ ní náírà kó lè lọ fi ra nǹkan tí.
Okay, you get naira.
Yẹlé, ah, owó mi ni kó lọ fi bá mi ra shawarma. That's it.
Ẹ kúkú transfer náírà sí mi. I go use my ATM.
Mo fẹ́ utilize dollar tó wà nílé. Mo ní mo ṣe rán ẹ. Okay? In fact, bó ṣe ń ṣe yìí, mi trust ẹ. Ẹ Yẹlé, bá mi tẹ̀lé lọ monitor ẹ. Ẹ̀yin méjì jẹjọ lọ.
Ẹ̀gbọ́n, ẹ má jẹ́ ń lọ. Tóun nìkan bá dá lóhùn á yá.
Yẹlé, ṣé mi ò lè rán wọn náà ṣẹ́? Ok, ẹ̀yin méjì jẹ́ kúkú sọ pé mi ò lè rán yín ṣẹ́. Ẹ sọ bẹ́ẹ̀. Màá dẹ̀ gbà.
Kò sí wàhálà. Ẹ jẹ́ kí babe mi jẹun tán. So tóun bá ti jẹun tán sí, gbogbo wa kọjọ lọ dẹ̀ náà máa padà tí ẹ fi yẹn gist lọ jí.
Shut up your mouth. Ǹjẹ́ o ọmọbìnrin tọ́jú? Ọmọbìnrin wá sínú ilé wa for the first time. Kó wá tẹ̀lé yín gbọ̀n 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 lọ sí downtown lọ́hùn lọ́hùn kó lọ ra shawarma fún mi.
Èmi ló wá wá.
Àní ọgbẹ́nu ẹ̀ sàn òun, ṣé nǹkan kan wà lórí chair yẹn tó ń gun nídìí ni?
Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Nítorí shawarma ẹyọ kan lè ṣe kó $1 lé mi lọ́wọ́ kí n wá lọ sí downtown.
Nǹkan tó wù mí kí n rán ẹ ní. Mọ́tò tí táyà flat yẹn ni kẹ́ gbé lọ.
A máa lọ.
Jẹ́ lọ mọ́tò mi.
A máa lọ.
Kí ló dé, Yẹlé? Ah, èmi mo fẹ́ jẹ shawarma. Mọ́tò mi ni kẹ́ gbé lọ, owó mi ni kẹ́ fi rà á. Ah, what is it?
Ẹ burú jàre. Ẹ ti burú jù, kí ló ń ṣe yín?